Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò wá, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá. A kí ẹ̀yin ìyá, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èwo la tún mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a jọ gbé yẹ̀wò, torí wípé àwa la mọ bí kinní yìí bó ṣe wáyé. Àwa la jẹ́ kí àwa ọmọ Yorùbá wípé ẹ bá wa gba ìyá wa yìí, ẹ bá wa gbà wọ́n mọ́ra. Ibo ló wá bá wa dé lọ́wọ́lọ́wọ́ yìí? Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ìjà, kò dẹ̀ kì í ṣe ọ̀rọ̀ èébú. Wọ́n ní ẹni tó mọ àti lọ ni, ó ń láti mọ àti bọ̀. But fún àwọn kan tó jẹ́ wípé ó sì ń rú wọn lójú, òun ni àwa tìtorí ẹ̀ la sì ṣe ń gbóhùn sókè, gbóhùn sí ẹgbẹ́nu sínú ọ̀rọ̀ yìí. Kò ń ṣe ìjà rárá. Fún àwọn tí ọkàn wọn tó ń ṣeyèméjì pé ṣóòótọ́ ni, ṣérọ́ ni, ṣóòótọ́ ni, ṣérọ́ ni. Èwo la tún mú wá lọ́jọ́ títí òní? Bóyá òtítọ́ ni, bóyá irọ́ ni, bóyá lóòótọ́ ni lọ́n tiẹ̀ mọ nǹkan tó ń ṣe, tàbí wọ́n kàn tiẹ̀ wá dà wá láàrin rú, tàbí wọ́n kàn wá jókòó sí wa láàrin bí àṣetáàní. Èwo ni nínú ẹ̀ lọ́jọ́ títí òní? Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká ṣe cup of tea, ká fìdílé nǹkan, ká fara wa, ká fi balẹ̀ ni o. Ẹ̀yin tí ẹ bá rò wípé wọ́n ń bú lágbájá kan, wọ́n ń ṣe kinní kan, ẹ má dá sí. That is your own opinion. Ẹ jẹ́ kí oníkálukú náà kó rí rònú ara ẹ̀, kó rí rò. Gbogbo wa la máa lọ jẹ́ ẹjọ́ níwájú Ọlọ́run. Gbogbo wa pátápátá. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ̀rọ̀ kọ́ lẹ́yìn máa ṣe sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ṣe kọ́ nìwọ máa ṣe ṣe. Ìwọ tó bá rí wípé ẹ kò tọ́, why kinní kan, ìjà kọ́. Èèyàn lè má wò ó. Ó dẹ̀ lè má wò ó, kó kàn fẹ́ gbọ́, kó má comment. Ó dẹ̀ lè ti yí ẹ. Ó lè jẹ́ bá ṣe ń sọ yìí náà ló ṣe yé wọ náà. Ó kù àwọn kan náà tán ò tí ì yé. Àwọn kan wà tó ti yé wọn lákọ̀ọ́kọ́ tí nǹkan yìí tó ti ṣẹlẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ lọ, ó tètè yé wọn. Àwọn kan wà láàrin méjì ni, àwọn kan sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. A dẹ̀ rí àwọn tó jẹ́ wípé wọ́n fún wa ní feedback tó ń dúpẹ́ wípé, ah, ọpẹ́lọpẹ́ yín, ẹ wò ó, ẹ ṣé gan ni. Èmi gan ti wọ one chance ẹ̀. Tàbá wá ní ká panu mọ́ ńkọ́? Ìjà kọ́, ọ̀rọ̀ la fẹ́ sọ, èpè kọ́ la fẹ́ ṣẹ́, èébú kọ́ la fẹ́ ṣẹ́, èébú kọ́ la fẹ́ búra wa. Bí òun ṣe wípé ìyìn rere, bá ṣe máa kéde ìyìn rere fún Jesus Christ, fún Ọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀sìn ló ń jáde lọ fún ìyìn rere. Ìyìn rere tàwa náà lélẹ̀ ti Yorùbá Nation, ilẹ̀ Odùduwà. Ìyìn rere tiwa náà, òun náà lélẹ̀. Tí Mùsùlùmí tó bá rí nǹkan tí ò dáa nínú ẹ̀sìn ẹ̀, ó máa jáde, ó máa sọ wípé báwo lẹ ṣe nǹkan báyìí nínú ẹ̀sìn mi. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni Hindu, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹ̀sìn tó kù náà. Bẹ́ẹ̀ náà ni nǹkan yìí náà wípé nǹkan ìran wa ni. Why tí a tá bá wá rí nǹkan tó jẹ́ wípé ó jẹ́ negative nínú ẹ̀, àwa la máa rí positive, àwa náà dẹ̀ la máa, ó di dandan ká jọ gbé yẹ̀wò. Títorí ẹ̀, brother mi àti sister mi, eléyìí ò tó èyí tá máa fi níkùn sínú síra wa. Bó ṣe yé mi sí lèmi ṣe fẹ́ sọ, ẹ̀yin ò ní kó hate mi. Bó ṣe yé wọ sí náà, òun ló fẹ́ gbọ́. Bọ́ Ọlọ́run jẹ́ kí n ṣì wí, Ọlọ́run jẹ́ kí ẹ ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sí lẹ́ẹ̀kan pé ẹ káàbọ̀ sórí ètò Dr. Zabby Talk Show ní ìlú UK. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ darapọ̀ mọ́ wa lélẹ̀, a kí yín káàbọ̀ sí orí ètò. Tí ẹ bá tí ì follow wa, ẹ follow wa lórí Facebook, ẹ subscribe lórí YouTube. Ẹ ṣé gan ni, ẹ máa bá wa ká lọ.
Yorùbá ti bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o.
Mi ò kí ń lè sọ̀rọ̀ púpọ̀. Ìgbà míì tá a bá wò ó pé àwọn ọmọ Yorùbá ò fowó sí i, mo ní no problem, ẹ̀ ń fowó sí i, but it's like ipe ká má ní pé bóyá kò tó ibi tó bá dé náà la máa lò dé. Kò sí wàhálà, Ọlọ́run ti ṣe ìyanu, ìyanu ti ṣẹlẹ̀, kò sí wàhálà. So mi ò bá àwọn tó bá ń bínú pé àwọn ò fowó sí, àwọn ò ṣe. Àwọn kan tiẹ̀ ń sọ pé àwọn ò tiẹ̀ ṣe mọ́ ni. Mo ní à kò ṣe ìrìn àjò tẹ́ máa lẹ́ẹ̀ ṣe mọ́, ṣe bọ́mọ Yorùbá ni yín, èèyàn lè lóun ò ṣe mọ́. Èèyàn kàn lè sọ yí pé bóyá òkè òun ò dá sí i, ó kàn bọ̀. Èèyàn ò lè sọ pé òun ò ṣe mọ́. Mi ò dá sí mọ́ ni. Ìwọ̀n èmi tí mi ò gbọ́ Yorùbá, mo mọ yàtọ̀ ẹ̀. Mi ò dá sí mọ́ yàtọ̀ sí pé mi ò ṣe mọ́. Ẹ lè lẹ́ẹ̀ ṣe mọ́, Yorùbá ní ìyẹn ò ṣeé ṣe kankan sí. So èèyàn lè lóun ò dá sí.
Mo kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa tán, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa wò ó. Mo máa dá sí ètò yìí lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe ń lọ. Mo máa kọ́ mi bá ṣe máa ṣe ti ọjọ́ títí òní nìyẹn, bó ṣe gbà nìyẹn. Lórí wípé àwọn èèyàn ní àwọn ò dá sí, àwọn ò dáwó mọ́. Tá bá ní ká bọ́ ká padà wá sí reality, ìyá yìí ló sọ wípé ẹ má dá owó mọ́, a ní ìdí owó, ẹ má dá owó mọ́. Gbogbo àwọn tẹ dáwó fún, olè ni wọ́n. Paperwork lásán péré òun ni wọ́n need, òun dẹ̀ làwọn dé láti darapọ̀ mọ́ wa láti ṣe question mark. Tí ò bá jẹ́ wípé ìran èèyàn tí Ọlọ́run dá ẹni yìí wípé mo fẹ́ wá jẹ níbi tí mi ò ṣe sí, mo fẹ́ wá gba ilẹ̀ tí ò kí ń ṣe tèmi, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣebí àjọṣepọ̀, ṣebí kájọ kọ́mọ lùbọ́, ṣebí òun ni Yorùbá sọ. Nǹkan tí wọ́n sọ wípé kán má ṣe ń gbà yẹn, òun ni wọ́n ń ṣe ń sìn, òun ló rán àwọn ọmọ ogun ẹ sí pé kán lọ máa béèrè owó, kán máa dáwó sínú àkáǹtì. Nàìjíríà wọ́n yáwó, Amẹ́ríkà gan yáwó, UK gan, àwọn gan yáwó, wọ́n ń lówó, wọ́n ń yá owó. Yorùbá Nation, gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní Nàìjíríà, bọ́n ṣe ń ṣe ti pásítọ̀ ló ń ṣe ti àwọn oníbílẹ̀, ló ń ṣe tàwọn mùsùlùmí. Kí ló ń ná sí? Báwo ló ń ṣe ìyẹn? Àwọn Yorùbá Nation yìí ni o tó ní kán má dáwó sí, wípé kán má ná owó sí. Gbogbo flag tó ń ṣe, gbogbo bí gbogbo ìlú ṣe mọ̀ ní gbogbo àgbáyé, Ghana mọ̀, Kútọ́nù mọ̀, gbogbo àwọn rally tó ń ṣe, kí ló ń ná? Ẹ wá ní àwọn èèyàn sọ wípé wọn ò ní dá sí i. Tó bá jẹ́ ẹ̀yin náà ńkọ́? Torí wípé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ẹ rò wípé bó ṣe ń lọ lọ́tùn lósì lọ́tùn lósì yẹn, ojú àwọn èèyàn máa fọ́ ni. Ojú àwọn èèyàn ti ń là, wọ́n ti rí wípé lórí irọ́ òun lẹ bá wá, òun lẹ bá dé. Eléyìí fún àwọn tọkàn wọn sì ń ṣe kámikàmìkámí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, oní PhD kò kọ́gbọ́n, oní masters kò kọ́gbọ́n, oní doctor degree kò kọ́gbọ́n, kò kọ́ wípé ah, mo ti gbọ́n tán. No, ojú ló mọ ohun tó yónú, ìdodo òun ní ìdajì ara.
Ẹ̀ ń dá owó fún, a máa tó rí, a máa tó rí kí gbogbo wa fojú rí.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Mo fẹ́ rátẹ́wọ́ yín lórí screen.
So uniform ọmọ Yorùbá, a máa tó fojú rí láìpẹ́. Ó wà nínú àwọn nǹkan tí à ń ṣe ọ̀rọ̀ lé lórí, à ń rìnrìn àjò kan lé lórí, but lágbára Ọlọ́run, in the next few days, màá tún padà wá sọ fún yín nǹkan tó jẹ́ àti nǹkan bó ṣe rí, màá sọ fún yín.
Uniforms yẹn ó máa jáde. A ti rí sample wọn, ó ga jù, wọ́n fàyín o. So àwọn tó fẹ́, àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣiṣẹ́ armed forces, ó ga, fine fine ni o. Kò ń ṣe irú ti Nàìjíríà o, tó jẹ́ pé ikùn ju button aṣọ lọ o.
Uniform ọmọ Yorùbá tẹ̀ ń dáwó fún, ẹ máa tó fojú rí. Uniforms ọmọ Yorùbá tẹ̀ ń dáwó sí, ẹ máa tó fojú rí. Ẹ̀yin mugun, ẹ̀yin mugan, ẹ̀yin internet, social media Yorùbá Nation, social media Yorùbá Nation, wọ́n ní owó tẹ̀ ń dá, wọ́n máa tó fojú rí uniform. Ìlú tí wọ́n máa gbà tán tiẹ̀ ti gbà fún yín, kò ń ṣe pé wọ́n máa gbà, ìlú tán ti gbà fún yín tẹ́ ti ń gbénú ẹ̀, tí Sanwó-Olú tó sì ń ṣèjọba lọ, tí Mákindé tó sì ń ṣèjọba lọ, tí gbogbo governors tó sì ń ṣèjọba lọ ńbẹ̀, tán tún wọlé ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà tí wọ́n tún ti uniform ló kàn báyìí nsìn àti interim. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó, ẹ kú ìnáwó o, but Ọlọ́run á yọ yín, Ọlọ́run á ṣí yín lójú inú, á ṣí yín lójú ìta. Ẹ jókòó, lákàyè yín tó ti lọ, ọgbọ́n tó ti lọ, ó máa padà. Nǹkan tó bò yín lójú, ó máa ṣí lójú yín pé ṣé à ń ṣe fíìmù ni tàbí a ti wà nínú Igwe Ọláìyá, torí à ń tinú fíìmù wọnú fíìmù ni. Eléyìí tí mò ń sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ àná, àná is on the 6th April 2023, èyí ní 7th of April 2023. Ọ̀rọ̀ 6th of April 2023, òun ni mò ń sọ̀rọ̀ lé lórí. Kẹ́ ẹ lè mọ̀ wípé kó má wàá dàbí wípé a sọ̀rọ̀ àti àwọn tó fẹ́ fi wọ́n kún platform. Màmá ẹ bọ́ta, ẹ wá sọ nǹkan kan. Màmá ẹ bọ́ta, ẹ wá sọ nǹkan kan. Màmá ẹ ṣáà bọ́ta, ẹ wá sọ nǹkan kan. Ẹ máa rí wípé Igwe, àwọn Igwe Media, àwọn ẹ ṣáà rí bí Igwe náà ṣe, bóun náà ṣe lọ ṣe fíìmù. Àwọn Igwe Media, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà wa ń gbà, Ọlọ́run ṣe ìyanu fún wa. Gbogbo nǹkan tọ́lọ́run ní ká ṣe, ṣe rí pé àdúrà wa ń gbà. Gbogbo ètò à ń ṣe, gbogbo bá a ṣe ń ṣe, ètò Ọlọ́run rán mi, mo kúkú sọ pé Ọlọ́run ló ní iṣẹ́, òun ló ń jẹ. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, èyí táwa náà sọ yìí pé èdè wa, àṣà wa, nǹkan kan. Ẹ ti gbọ́ pọ́n ní Italy náà ní òun fẹ́ protect èdè wọn àti heritage òun.
Ẹni tó bá sọ èdè míì, ẹni tó bá sọ èdè sọ lásán pé ó ṣe code mixing ní o ní official places.
Wọ́n fẹ́ ṣe lófin. Ó tán. Ṣe mọ̀ pé mi sọ pé gbogbo àwọn official kìíní wa Yorùbá ni? Ẹni tí ò bá gbọ́ Yorùbá, kó mú interpreter dání. Ṣe mọ̀ pé mo máa ń sọ nínú ilé wa o, a lè ṣèdè tó wù wá o, but tó bá ti jẹ́ official places àbí public places, Yorùbá ni, kò ní yẹ. Ṣé rí àwọn tẹ̀ tí wọ́n ti, Ọlọ́run àṣàánú fún wa. Táwa Yorùbá ṣáà ti ń gbé nǹkan, ayé máa ń ṣáà ń gbà á, wọ́n máa ń copy wa ní. Ó ga o. Ee, ṣe rí pàdúrà wa ń gbà? Ṣe rí pé Ọlọ́run fi hàn wá pé ọ̀nà tá à ń rìn, ọ̀nà òótọ́ ni? Ṣe rí pé Ọlọ́run fi ẹ̀rí hàn wípé ìgbésẹ̀ wa, ìgbésẹ̀ òtítọ́ ni, ọ̀nà òtítọ́ ni, àsìkò ti tó? Ṣe rí ẹ̀rí? Kò mú ẹ̀rí wá ń tòsí o. Ẹ wo ibi tó ti lọ mú ẹ̀rí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀mẹ́wàá ni mo máa ń sọ wípé èdè náà fi ń júwe èèyàn. Mi ò yẹ pé Italians.
Màá láwọn Italian ní Italy, mo jẹ́ pé mo máa ń pè é.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá, òun náà ti rántí èdè tiẹ̀ ń sìn. Ó ga, ó ga jù. Anyway, wọ́n mọ gbogbo bó ṣe ń lọ náà, wọ́n mọ bó ṣe ń lọ lọ́rọ̀ Yorùbá, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe yẹn, wọ́n mọ̀ ń pa ẹ̀ náà, àwọn náà gbọ́, wọ́n mọ̀. So bóyá àwọn náà wá ń wò pé ah, ọ̀rọ̀ òótọ́ ló ara àwọn ará bí ń sọ. So àwọn ọmọ Yorùbá tá a mọ orí ẹ̀, how do you say, tá a mọ oore tọ́lọ́run ṣe fún wa, tá a mọ iyì ẹ̀, tá a appreciate. Tá a ti rí ìta nìyí o, ẹ̀rí nìyẹn o. Ọlọ́run fi ń yé wa ní pé sẹ́ àsìkò tóun pè fún wa nìyí, kí ló ń dá wa dúró? Orí òótọ́ la wà, ìrìn òótọ́ là ń rìn, ohun òótọ́ là ń ṣe. Ọlọ́run fi ń yé wa ní gbogbo ọ̀nà náà. Ìta la tún ti rí ẹ̀rí yìí o. Àwọn ò tiẹ̀ fi òfin owó létí wa, àwọn tó ń fowó létí wọn. Tẹ́tí rí pé nǹkan tó right thing là ń ṣe, ọ̀nà òótọ́ là ń rìn náà. So why tẹ́lòmíì máa sọ pé àìrọ́ ni? Ṣé lọ́tún làwọn Italians ń pa báyìí? Ṣé lọ́rọ̀ àwọn Italians ń pa? Báwo ló ṣe jẹ́ rán torí Ọlọ́run? Ẹ̀rí ẹ̀ lọ́lọ́run tún fi hàn gbogbo àwọn kèfèrí, àwọn tí wọ́n ní ìgbàgbọ́.
Ẹ̀rí, ó ní ẹ̀rí. A máa ṣó fídíò yẹn, máa ṣó fídíò yẹn fún yín sìn wípé ẹ̀rí leléyìí o. Àwọn Italy, wọ́n ti gbọ́ nǹkan tí ìyá wa sọ, torí ẹ̀ náà ṣe wọ́n lọ́ mọ̀. Kẹjọ, ẹ lè wo fídíò yìí lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta o, kẹ́ tún ibẹ̀ yẹn gbọ́ dáadáa. Ó ní àwọn ìjọba Italy, àwọn gan mọ̀ ìgbésẹ̀ tí àwọn ìyá wa tó ń gbé lọ́wọ́, wípé ṣáà gbọ́ wípé èdè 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 ni máa ń sọ. Ó mọ̀, kò dẹ̀ síbi táwọn ò dé. Torí wípé àwọn Ìtàló wọ́n ti gbọ́ ń sìn wípé àwọn ìyá wa ti ń gbé ìgbésẹ̀ wípé tó bá ti gba Yorùbá nation o, èdè la máa máa sọ o. Common sense, ẹni tó ní common sense ni ló lè gbọ́ ọ̀rọ̀ yìí yé o. Ẹni tí ò bá fi common sense tẹ̀lé ọ̀rọ̀ yìí, ó máa sápa lórí bí ìgbà téèyàn ọmọ mi tó sápa lórí ni. Eléyìí ò ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ìlara. 2 times 2 kò le rárá. Ẹ má fi tara ìlara, ẹ má fi sí i, ẹ má jẹ́ ká ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ jẹ́ kí ohun wa kò ká lè tètè débi tá à ń lọ, so that tá a bá gbé sókè, àwọn èèyàn kan ò ní máa fà á sílẹ̀. Òkè òun náà lójú gbogbo wa ti jà yìí. Ẹ fi sílẹ̀, wọn ò fẹ́ jẹ́ kóbìnrin ṣe. Ọ̀tá ayé àtọ̀run ni ò ní fẹ́ jẹ́ kóbìnrin ṣe. Tó bá jóbìnrin tó lóòótọ́, àwa gan la máa kó bò wọ́n wípé irọ́, èyí tẹ́ fẹ́ wá ṣe yìí, irọ́, eléyìí gbé nǹkan gidi sọ́wọ́. Why tóbìnrin fẹ́ tako obìnrin bọ̀? Tó bá rí wípé nǹkan tí o lè fi kò bínú Ọlọ́run lóbìnrin ẹgbẹ́ ẹ ń ṣe, ó máa sọ̀rọ̀ sókè, wàá dẹ̀ sọ̀rọ̀ òtítọ́, wàá sọ síta. Orí ẹ̀ la wà yìí. Kí ló kan ọ̀rọ̀ òfin tí àwọn Italy tó ń ṣe tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation táwọn ìyá ń sọ? Ṣé ọ̀dọ̀ wa, ṣé Yorùbá nation ṣó ti exist? Ká tó ní ọ wá because wọ́n sọ sí bígbà tó jẹ́ pé ọlọ́tì ẹ̀ ti gbọ́, wọ́n láwọn Ìtàló ti gbọ́, kò síbi táwọn náà ò dé, wọ́n ti gbọ́. That means blueprint wọn, àwọn Italian, wọ́n ti wá ṣìwò, wọ́n ti mú nínú ẹ̀, òun náà lọ copy. Now ẹ jẹ́ ká wá padà wá sí reality. Ìwọ tó bá gbé ní Ìtàló, ìwọ tó bá gba Ìtàló kọjá, ìwọ tó bá fẹ́ èèyàn ní, tó bá fẹ́ ọmọ Ìtàló, ìwọ tó bá bá Italian ṣiṣẹ́, ẹ wàá mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn ìyá wa ń sọ yìí, ẹ bàbá irọ́ ni. Wọ́n kàn fi ń kó àwọn múgùn mọ́ra ni, wọ́n fi ń brainwash àwọn èèyàn kẹ́kàn lè máa rí wípé àwọn ń ṣe nǹkan kan, àwọn tí kò gbé ìgbésẹ̀. Inú yàrá ẹ̀ ló ti ń gbé ìgbésẹ̀, bedroom ẹ̀ ló wà tó ń jẹ chicken Kentucky, tó ń jẹ, tó fi ń gbé ìgbésẹ̀ bẹ̀, tó ń fi yín pa á. Ẹ gbọ́ mi tàbí kò yé gbogbo wa? Á digest ẹ̀ tàbí ó yìn sápá wọn kan lórí.
Ìtàló ó ní èdè wọn tó dẹ̀ jẹ́ wípé mo lè sọ wípé 70%, 70 ni Italians, èdè ẹ̀ ló ń sọ up to èní. Gbogbo àwọn ọmọ tí àwọn family friends tó ń bí sí Italy, Italians lọ, Ìtàló ló ń sọ, Ìtàló ló ń sọ, Ìtàló òun ló ń sọ lẹ́nu. A sì ní àwọn tó jẹ́ wípé nínú àwọn media wa tó jẹ́ pé Ìtàló ló ń wà títí di èní yìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. A ní àwọn tó ń school ní Ìtàló, a ní àwọn tó ń ṣiṣẹ́ ní Ìtàló. Ẹ wá ti torí pé Italians àwọn ṣe òfin sìn, ẹ wá fẹ́ fi tún máa gbé àwọn múgùn yín, ẹ fẹ́ fi máa kó sí wọn lórí. Wọ́n jí nínú blueprint yín ni láti lò nínú ẹ̀. Wọ́n ti gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́, ẹ̀yin tẹ́ fẹ́ máa digest ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó ń rùn. Ìtàló ṣẹ̀ṣẹ̀ ń sọ English díẹ̀díẹ̀ ní díẹ̀díẹ̀ díẹ̀ ló ń sọ, wọ́n kàn fẹ́ mú kúrò pátápátá. À á play fídíò yẹn fún yín. Ẹni tó jẹ́ prime minister wọn lọ sí India ló lọ fún cultural something ló lọ fún, tó dẹ̀ dé, tó padà, tó wá ṣe òfin yẹn wípé òun fẹ́ jẹ́ kó jẹ́ 100% because bí English díẹ̀díẹ̀ ó ti ń wà nínú kinní wọn. Bó o dé Ìtàló lè ní, èmi ò ṣẹ̀ṣẹ̀ máa lọ sí, tó bá dé Ìtàló, tó bá gbé taxi wọn, tó bá dé inú ọjà wọn, Italians ò gbọ́ English. Ẹ̀yin tẹ́ bá gbé ní Ìtàló tàbí tẹ́ bá lọ́rẹ̀ẹ́ ní Ìtàló, ẹ wá debunk nǹkan tí mo sọ yìí, torí ìyá yìí ń sọ ń sìn bí ìgbà tó jẹ́ wípé Ìtàló ń sọ English tẹ́lẹ̀ ní. Báwo ló ṣe fẹ́ fi Ìtàló wé àwa tó jẹ́ wípé wọ́n gba èdè lọ́wọ́ wa, wọ́n ní ká máa sọ English, wọ́n yọ Yorùbá kúrò nínú subject, wọ́n yọ history kúrò nínú subject. Kódà gan pàápàá àwa Yorùbá gan ló dàbí wípé kíní yẹn affect jù. Àwọn ọmọ Yíbò, tó bá bá wọn ní àwùjọ wọn, Yíbò ló máa máa sọ. Tó bá bá wọn Yorùbá láwùjọ, especially àwọn ọmọ kéékèèké, òyìnbó ló máa máa sọ. Tó bá rí àwọn Haúsá, Fúlàní, gbogbo wọn, èdè wọn ló máa máa sọ. Tó bá lọ sí Sábóńgèrì wọn, ó máa rò wípé bóyá north ló wà ní. Kó tó di wípé ẹni yìí wá wọ àárín wa, kí ni nǹkan táwa fi ń sọ? Kí la fi ń campaign? A ní a kì í ṣe nǹkan kan náà, à ń jẹ nǹkan kan náà, à wọṣọ kan náà, à sọ̀rọ̀ kan náà. Tó bá tì wá mọ́nú yàrá ẹyọ kan, tó ní káwa mẹ́tẹ̀ ìlú nation mẹ́tẹ̀ẹ̀ta tán dà papọ̀ tán ní Nàìjíríà yìí, tán kán ní ká bára wa sọ̀rọ̀, ká má sọ English, ìkan ò lè gbọ́ kan. Kí lẹni yìí wá mú wá tó wá ní o? Kí ni nǹkan tuntun tó wá ní òun sọ, òun ti ń sọ, òun máa ń dárúkọ Italy? Oh my God! Ìgbà tí mò ń gbọ́rọ̀ ẹ̀, ara mi dẹ̀ ń bù máa sọ wípé, ah, Ọlọ́run, àwọn ọdún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà náà, wọ́n wà kákàkiri, wọ́n wà nínú òyìnbó náà tó jẹ́ wípé orí irọ́ ló máa dúró sí. Wọ́n dẹ̀ máa fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ kí irọ́ yẹn kó máa di òtítọ́, bí àwọn tó máa ń fi tó máa ń ṣe, tó máa láwọn ń ṣe ìwàásù, fi orúkọ Ọlọ́run máa ṣe ìwàásù, whereas tó jẹ́ wípé irọ́ ló ń pabọ̀. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo church, gbogbo ibi tó bá ti ń sọ̀rọ̀ yẹn, ẹ máa rí irọ́ yẹn, ẹ máa rà á, ẹ máa swallow ẹ̀, ẹ máa rí wípé omi white, ẹ máa sọ wípé red ni, ẹ máa ní ẹ̀jẹ̀ ní, ẹlẹ́jẹ̀ ní, ẹ̀jẹ̀ lẹ́ ń rí, ẹ máa fi sí wọn lẹ́nu wípé ẹ̀jẹ̀ ni. Yes, àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Òun lẹni yìí gangan, irú èèyàn tó jẹ́ gangan gangan nìyẹn, tó wá ń sọ sí pé mo ti ń sọ, mo ti máa ń sọ. Kí ni àwa tí à ń campaign, àwọn bàbá wa, Professor Banji Akintoye, Chief Sunday Igboho, láti àárọ̀ ọjọ́ wọn, láti ilẹ̀ àárọ̀ ọjọ́ wọn, kí ló ń sọ? Kí ni àwọn Kóìkì, kí ló máa ń sọ ìgbà tí Kóìkì wà ní Nàìjíríà? Kí ni Kóìkì, kí ló máa ń sọ lórí platform wípé à ń ṣe nǹkan kan náà, à ń ṣe ìran kan náà? Ta ni ò tí ì sọ tán? Ẹni ìdé lọ́sọ̀ọ́ gan-an, ó wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ọ̀hún tí ẹ̀ sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ rí. Ṣé mo wípé mo máa ń sọ, mo máa, especially mo máa ń dárúkọ Italy yẹn, mo máa ń, kí ni Italy, kí ló fi special?
That means to say o mọ nǹkan tó ń sọ nìyẹn. Tó bá mọ nǹkan tó ń pè ní Ìtàló, wàá mọ̀ wípé Ìtàló yàtọ̀ sí Nàìjíríà, ó yàtọ̀ sí àti ẹ̀. Báwo la ṣe fẹ́ fi kú wé oorun? Ìtàló fi nǹkan tó fẹ́ sọnù, ó fi kún pátápátá ni. Ó wà níbi 70-80%. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ìtàló, tẹ́ bá ń ṣiṣẹ́ ní Ìtàló, ẹ jọ̀ọ́, tẹ́ bá pàdé fídíò yìí, ẹ bá mi comment sísàlẹ̀. Ṣá lè fi Ìtàló wé Nàìjíríà? Ìtàló sì ń sọ 70%. Ìkọ̀kan náà, ìkan ni wọ́n. Ìtàló ò pín sí méjì. Napoli, Rome, Milan, Sicily, Valencia àti bótú níná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkọ̀kan náà ni wọ́n. Ó kàn jẹ́ wípé bí àwa Yorùbá bá ṣe wà, tó máa jẹ́ wípé bí àwọn Èkìtì mọ́ máa sọ Yorùbá tiwọn, ó yàtọ̀ díẹ̀ sí àwa Ìjẹ̀bú. Bí Ìjẹ̀bú máa ṣe sọ̀rọ̀, ó yàtọ̀ díẹ̀ sí àwọn Abẹ́òkúta. Bábẹ́òkúta máa ṣe sọ̀rọ̀, ó yàtọ̀ díẹ̀ bí Ìbàdàn bó ṣe máa sọ̀rọ̀, bí àwọn Italy gangan bọ́. The same nǹkan kan náà lọ́jọ́ ń sọ, the same nǹkan kan náà lọ́jọ́ ń kọ sílẹ̀. Kí ló wá fi jọmọ́ tiwa? Ẹ̀yin ìyá, ẹ̀yin grandma, ẹ̀yin grandpa tẹ wà nínú ilé, tẹ sì ń gbọ́ nǹkan tí ẹni yìí tó yìí ń sọ fún yín, tó jẹ́ pé táwọn ọmọ yín bá ti lọ síbi iṣẹ́, òun lẹ máa ń pa darapọ̀ mọ́ wọn lórí media wọn. Bàbá irọ́ burúkú burúkú ni. Kò sí point kankan nínú nǹkan tó sọ pé mo ti sọ fún yín, mo wí pé bá a máa ṣe nǹkan tó ti ń exist lọ́dọ̀ tiwọn. Ìwọ wá ń sọ wípé ọ̀dọ̀ tiyín náà ti rí, torí pé wọ́n ti máa ń sọ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká play fídíò yẹn ká lè tẹ̀síwájú.
For our last story today, let's start with a vastly loved dish, the bruschetta. You know, toasted bread served with tomatoes and other vegetables. Many of us call it bruschetta. It's a common mistake. Soon it would be a punishable offense because Italy has come up with a new law and it is taking linguistic purity to a whole new level. So here's what the law says. You cannot use foreign language words in official documentation, not even English words. And those who don't follow this will face penalties. We're talking about fines up to $109,000. Italy's culture ministry is the new language police. It will monitor the correct use of language and pronunciation. The law has not been passed yet. There will be a parliamentary debate, but it has the support of the Italian Prime Minister, Giorgia Meloni. Those of you watching us from India may remember she was in India last month. Now she's pushing for a language law, and it's not surprising. Meloni has been on a cultural integrity rampage. She's been trying to protect Italy's culture and heritage. Earlier, she backed a ban on synthetic cuisine.
Riteniamo poi che questo fenomeno
Synthetic food does not guarantee the safeguard of our culture and our tradition. Let's say it with pride.
So this is about pride. First the food, now the language. They want to protect it from foreign influence. But the main target of this law is English or Anglomania. Excessive admiration for the English language, that's what it is. The draft bill says it, quote unquote, demeans and mortifies the Italian language.
No, brother mi àti sister mi, àwọn eléyìí ń ṣiṣẹ́ sílẹ̀ torí ọ̀la tó ń fẹ́ kó bàjẹ́. Wọ́n ò fẹ́ kó bàjẹ́. Wọ́n ti ń rí wípé òkè táwọn ò bá tètè protect, tètè gbé òfin tó lágbára lórí nǹkan yìí, bóyá in the next 20 years, nǹkan báyìí ló máa jẹ́. Kí ló wá kan tìyá wa tán ní wọ́n ti ń gbọ́? Ẹ rí pé mo máa ń sọ̀tà lo ẹ, mo máa ń mention Italy, Italian ni, Italian ni, Italians 100%. A lè fi kú wó oorun sẹ́ẹ̀. Àwọn fẹ́ protect nǹkan tó ní ni. Àwa ní kò tí exist.
Àwa fẹ́ kó come to existing ni, kó wá kó kálàáfíà lè wá, kó wá gbélé ayé, kó wá exist làwa fẹ́ kó jẹ́. O eléyìí tí exist bọ̀, àwọn ò fẹ́ kó bàjẹ́. Ṣé yàtọ̀ sí nínú ẹ̀? Kí wọ́n kán wá bọ́ síta, kó wá sọ wípé ẹ blueprint ẹni o, o ti ń sọ bẹ́ẹ̀ o, o ti máa ń sọ àwa la tá ní ò mọ yẹn. Torí kí la ṣe sọ wípé a fẹ́ dá dúró? Torí pé à ń ṣe ìran kan náà náà, torí pé bóyá Fúlàní ni Fúlàní ṣe wá léṣe, Fúlàní ṣe kinní kan fáwọn èèyàn wa. Àfikún nìyẹn, àfikún. Ó ní lára ìjà òun ni eyín wà, lára ìjà leyín wà. Àfikún nìyẹn, àmọ́ nìyẹn kò mọ́ ara ẹran. Tá a bá gba ìlú wa, tá a bá dá dúró, Fúlàní a máa bá ṣe, Haúsá a máa bá ṣe, Yíbò a máa bá ṣe, bẹ́rìbẹ́rì a máa bá ṣe, anybody else, gbogbo wọn pátápátá la máa bá ṣe. Òfin ló máa jọ de gbogbo wa, gẹ́gẹ́ bí àwa tá wà nílùú òyìnbó, tó jẹ́ wípé àwọn Italians tá à ń sọ yìí náà, gbogbo èèyàn ló ń bá ṣe. Wọ́n bá China ṣe, wọ́n bá English ṣe, wọ́n bá French, àwọn Faransé, wọ́n bá àwọn náà ṣe. Òfin ló dè wọ́n. Ó dàbí òfin tó ń ṣe nínú UK nsìn or nínú àwọn Schengen or àwọn European, àwọn the other, kí ló ń porúkọ ẹ̀ tó kù, bíi Germany, France, Holland, Italy, Dublin, as in Ireland, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Tó bá fẹ́ travel láti inú UK nsìn, tó bá fẹ́ ní transit ní bóyá bíi Germany or France, ó máa nídìí láti gba transit visa, tó dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀, but torí nǹkan tó wà láàárín wọn, ṣẹ̀gẹ́ whatever tán jọ fà ní bóyá bíi not 2-3 years ago lórí exit or no, òun ló fà á, òfin yí padà. Bẹ́ẹ̀ náà ló jẹ́ táwa náà bá ṣe, tá bá gba orílẹ̀-èdè wa kúrò nínú àwọn tán gbà lọ́wọ́ wa, a máa ní òfin tó dè wá, tó de everybody. It's not wípé torí pàdé tí ń sọ èdè kan yẹn, à ní gbàlejò, a máa gbàlejò, bọ̀ òfin ló máa dé. Bẹ́ẹ̀ náà ni Ìtàló náà ń sìn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìtàló kò ní ò ní Chinese. Ṣé ó ń sọ English ní Chinese ni? Ṣebí tó bá lọ ra nǹkan ní Chinese, èdè wọn ló máa fi sọ, á dẹ̀ ọ̀rá fi nǹkan kékeré kọ́ English sísàlẹ̀. Bẹ́ẹ̀ náà ní France náà nìyẹn. Tí France náà bá rírú nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n lè wo ipòkè àwọn náà fẹ́ copy irú ẹ̀. Ṣebí Nàìjíríà ń copy àwọn UK, ó ń copy America. Tán bá gbófin jáde, ẹ máa rí culture minister wọn ń sìn tán sọ wípé ó lọ sí India ni. Nǹkan tó rí ní India ń sìn, tó rí pé okay, bóyá àwọn eléyìí náà tún fẹ́ máa keep ọ̀rọ̀ language wọn, wọn ò fẹ́ jẹ́ kó parun, jẹ́ kí èmi náà gbé wá, kí n wá introduce ẹ̀ sí àwọn tèmi. Báwo ni à ṣe ní jẹ́ kó bàjẹ́? It's not pé bóyá nǹkan tó hàn tí ì ṣe àwa Yorùbá àti ìṣe ni. Huh. Huh. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kò lọ́kàn gbogbo ìlú tá a wà lénìí yìí, àwọn ọ̀dọ́ ọbẹ̀ mà ló gbà á, àwọn ọ̀dọ́ mà ló dìde jù, àwọn mà ló gbà á. Táwa wá ń jàǹfààní bẹ́ẹ̀ ń sìn. Ẹ wá dúró re tá à ń jẹ nílùú onílùú yìí. Ẹ́ ọṣẹ tí ẹ rí nǹkan tó ń pè ní ìfọ̀kànbalẹ̀ yẹn.
Kèfèrí tí mo Mean àwọn tí ò gbàgbọ́ ni o. Mi ò sọ kèfèrí tèmi lọ́dọ̀ tèmi, àwọn tí ò gbàgbọ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation ni.
O lè lẹ́sìn kó má gbàgbọ́ lórí ẹ̀kọ́ Ọlọ́run ló ṣe é.
Ọlọ́run fún yan o. Àwọn tí ò gbàgbọ́ nú ẹ̀.
Kò sí omi kó má sí anxiety pé àbí kò sómi, kò fẹ́ tanná, kò sí anxiety pé àbọ̀n tí múná lọ, ó fẹ́. Yẹn kí lẹ ṣe ń pa ẹ̀? Aráàlú tó dúró, àwọn lẹ wá tún fìyà jẹ. Aráàlú tó ṣe gbogbo wàhálà yẹn, àwọn lẹ ń fìyà jẹ. Ó tó gidi. Wọn ò sọ fún mi, mo mọ̀ ní.
Ẹ bá gbé, tí èèyàn bá ṣe pé kóun fẹ́ wà fair, kó ṣe òtítọ́, kó ṣe òdodo, oore tọ́lọ̀ ń ṣe fún wa kárí everybody. In fact, gbogbo Nàìjíríà tó ń pè Nàìjíríà ní iṣẹ́ apá àbìkan, ó kàn pọ̀ mọ́ sí ọ̀dọ̀ Yorùbá ni. Ó tán, ó pọ̀ mọ́ sọ́dọ̀ Yorùbá, yes. Kò síbi tó ń pè ní side ibi tó ń pè Nàìjíríà tọ́lọ́run ò ṣoore fún. Everywhere lẹ́dẹ̀ máa lọ, lẹ́ máa rí sign of poverty. Kò síbi tẹ́ máa lọ níbi tó ń pè Nàìjíríà, severe poverty pàápàá, tí ò ń ṣe poverty eléré, ìyà burúkú. Kí ló dé? Àwọn kan dẹ̀ ń sun owó, wọ́n owó bàjẹ́, owó di játijàti, wọ́n ń sá owó bí ẹni sáṣọ, wọ́n ń kówó káàkiri.
Gbogbo yẹn láti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn náà pẹ̀lú wípé wọ́n fìyà jẹ wá. Kò sí nǹkan kan, kò sí ohun tuntun lábẹ́ ọ̀run tó fẹ́ wá sọ fún wa. Kò sí nǹkan kan tó new o, kò sí nǹkan kan tó new. Nǹkan tó new ń bẹ̀ náà ni wípé ó ní a máa gbà 2022. Ìwọ ló kó bọ́wọ́bọ́wọ́ sí everybody lọ́wọ́ àti gbogbo àwọn tó ní ẹ̀ẹ́dẹ̀jẹ́ kan ṣe é, kóbìnrin rédíò, kọkùnrin pa, kéèyàn kan ṣáà ti ṣe kí ni a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow ẹ náà. A máa gbà á ni, Ọlọ́run ló sọ fún ẹ, Ọlọ́run ti fi wọ̀n ẹ́, a dẹ̀ tẹ̀lé ẹ, aláà máa gbà á ni. At the end of the day, kí ló padà ṣẹlẹ̀? Ó tún fi tiẹ̀ náà, ó tún fi rá wa lára ni. Tán dẹ̀ mọ̀ wípé nǹkan tó ń sọ òun la ṣe ní òkè, jẹ́ ká bá sọ bẹ́ẹ̀, kọ́lọ́run lè jẹ́ kó rí bẹ́ẹ̀, torí ó ti forúkọ Ọlọ́run sí i. At the end of the day nsìn, gbogbo àwọn followers ẹ̀ ọ̀n rántí yẹn mọ́ o. 5 million tá a ṣe party lé lórí, àwọn member yín tó ń gba ọ̀n tẹ̀ tí bẹ̀rẹ̀ sticker ń gbà yẹn láti máa gba sticker lórí program wa. Ẹ fún wa ní sticker, ẹ fún wa ní sticker, ẹ fún wa ní sticker, ẹ fún wa ní sticker. Ẹ ọ̀n tí bẹ̀rẹ̀ sí after ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sticker, ìgbà tó ti dà wá rú, tó ti pín wa bó ṣe lè pín wa. Àwọn tẹnu ẹ ká, àwọn tó máa ní "do as I say", tó ti mú wọn sábẹ́ ẹ̀hẹ́n, ìgbà yẹn làwọn ẹ̀ṣẹ̀ wá, ìgbà yẹn ló rí media ti tiẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ẹ̀hẹ́n, mo ti débi tí mò ń lọ, mo ti arrive. Kò sí nǹkan kan tó yàtọ̀, kò sí nǹkan kan tó new nínú nǹkan tó ń sọ téèyàn ò gbọ́ rí. Àwọn nǹkan tó new náà rè a máa ṣe paper ni. Ẹ nídìí rally, ẹ dẹ̀ nídìí owó ẹ. Ìgbòho ló ní rally, Ìgbòho ló ní rally. Paper work làwa máa ṣe, paper work náà lélẹ́yìí. UN ń wò yẹn, máa bá wọn lọ. Ọ̀nkọ yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ẹ máa tẹ̀lé wọn lọ. Àlọ́ la rí o, àràbọ̀ o. Gbogbo èyí tá à ń ṣe yìí, a fẹ́ panu mọ́ kó má bàa kó bá wa. Wọ́n ní tára ilé ẹni bá ń jẹ kinní kan, òun ọ̀hán ẹ̀ ò ní jẹ́ ká sùn. Òun ló fa gbogbo eléyìí fún àwọn èèyàn wa tó jẹ́ wípé àwa là ń pariwo yìí náà síta kó tó di wípé wọ́n gbọ́rọ̀ ẹ̀, wọ́n tẹ̀lé ẹ̀, wọ́n rò òtítọ́ ló gbé, wọ́n rò pé òtítọ́ ló gbé sọ́wọ́ bọ̀, káwọn náà lè máa rí wípé àṣe one chance, àṣe one chance lẹ́ni yìí ló bọ́ọ̀sì, one chance ló kó wa. Mo sì máa ń sọ, mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ni first media tí mo bọ́ síta tí mo sọ bí 7 months ago pé nǹkan tí mo rí ẹ̀ rí o, káwọn èèyàn kan tiẹ̀ wá farabalẹ̀ wípé a ní yìí kò ń sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ ká farabalẹ̀. Kí ló àwọn bọ́ síta ni wọ́n fẹ́ lé olé oore wa lọ o, ẹni tí ò ní jẹ́ ká wọ 2023, ẹni tó jẹ́ pé kí ní òun rèé o. Ojoojúmọ́, ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ọjọ́ méjì méjì ló mú ló ń repeat the same thing. Ẹ wọ́n ṣe wọ́n dáwó uniform, wọ́n dáwó uniform. Ẹ tán bá dáwó uniform, oh my God, ah.
Wọ́n máa fún wọn ní any change, wọ́n á máa fún wọn láwọn nǹkan tí ò dáa, wọ́n á máa rán wọn ṣẹ́ níṣẹ́ burúkú, wọ́n á jẹ́ kán fi pé is a way of life. Ẹ́n ní nǹkan tí ọmọ wọn ẹ̀ lè bá àwọn ọmọ tí wọ́n ń bẹ̀, ẹ̀ lè bá wọn bẹ̀. Ẹ dìde o, oore tọ́lọ̀ ń ṣe fún wa ju gbogbo tó wà nílẹ̀ yìí lọ o. Ẹ dìde.
Àwọn ẹ dìde, ẹ dìde, àwọn youth tẹ́ ń pè, ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀ wípé irọ́ ló bá dé. Kàkà kíkú má jẹ sèse, a máa fi ṣàwàdànù ní tẹ́ fi ṣe. Ẹ má dáwó sí YSDM o, ó lè ní wọn o.
Olóṣèlú ló ń ṣiṣẹ́ fún kinní kan kinní kan ní, ẹ má dáwó fún wọn, ẹ kinní. At the end of the day, wọ́n ní tójú bá fara balẹ̀, ó máa rí mú. Ta ló wá ń béèrè owó yẹn ń sìn? Ta ló wá ń bẹ̀bẹ̀ ń sìn wípé kán dìde? Àwọn ẹni yìí ò kì í ṣọ̀dẹ̀, o ò ní ìdá ti bẹ̀ wọ́n wípé kán dìde. Ìgbòho ò lọ sílé èèyàn kankan láti lọ bẹ̀ wọ́n wípé kán dìde. Wọ́n rí wípé nǹkan tí Ìgbòho gbé sọ́wọ́, nǹkan gidi ní lọ́n ṣe dìde. Oníkálukú dìde tó ń wá Ìgbòho ni, wọ́n dẹ̀ rí Ìgbòho. Oníkálukú dìde tó ń pe bàbá Akíntóyè ni, wọ́n dẹ̀ darapọ̀ mọ́ bàbá Akíntóyè. Bọ̀ ìwọ tó wá ń bẹ̀bẹ̀ sí pé ẹ dìde o, ẹ dìde o, ẹ̀yin youth, ẹ dìde o, mo fẹ́ kẹ́yin youth kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe oríṣiríṣi, kán lè máa pè mí níyà youth, kán lè máa pè mí láwọn ìyá youth. Ah, youth ló ń ṣe bá èmi, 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 mí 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 mí. Irú yín pọ̀, kò jọ mí lójú. Irú yín wà láyé, Ọlọ́run ló dá yín. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ yẹn, ó wà ní dúdú, wà lóyìnbó. Àwọn mí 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 mí, àti kékeré ló ti máa ń ṣẹlẹ̀ sí wọn. Àwọn ló fẹ́ ṣe lé, àwọn bá rélé wọ́n fẹ́ jagbà, wọ́n bá rí tọ̀ wọ́n fẹ́ jagbà, tán bá rí kinní kan wọ́n fẹ́ jagbà, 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 jagbà ní mọ́mí jagbà.
O ẹ dìde, kò gbọ́dọ̀ sí, kò pẹ́ mọ́, kò gbọ́dọ̀ pẹ́ mọ́ rárá.
Kò gbọ́dọ̀ pẹ́ mọ́ rárá, kò gbọ́dọ̀ pẹ́ mọ́, kò gbọ́dọ̀ pẹ́ mọ́.
Nǹkan tó dẹ̀ wálẹ̀ oríṣiríṣi.
Lójoojúmọ́ tẹ̀ ń gbé wá sí, kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Ẹ̀ ń láti dìde ni. Òun la wọ 2020, a tún ti wà ní April nsìn. Ẹ dẹ̀ ti rán uniform ní last year o, ẹ ti sọ̀rọ̀ uniform ní last year, wọ́n tún ti gbọ́rọ̀ uniform wá fún yín. Ẹ̀yin youth tẹ́ ẹ ti já, mo kí yín kú oríire o, congratulations. One love. Ẹ̀yin tẹ́ ẹ ti já, tẹ́ lo làákàyè ni o, tẹ́ sọ làákàyè kalẹ̀. Ẹ wò ó pé jẹ́ kí n lo, ah, jẹ́ kí èmi náà lo làákàyè mi náà. Kí ló rí lè ń ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀ mẹ́? 2 plus 2, 4. 1 plus 1, 2. 1 minus 1, 2, 1. Kí ló wá ń ṣẹlẹ̀? Kí lẹ́ni yìí, kí ló ń sọ fún wa? Kí ló rò pé, kí ló feel, kí ló rò pé òun jẹ́? Ah, àwa náà a ní brain náà. Kí ló fẹ́ fa gbogbo yẹn? Ah, láyé kan yìí náà, ayé kan ló wà. Ìyá jàgbà, mọ́mí jàgbà now.
Opportunity ni ẹ̀yin ọ̀dọ́ wá sí ní ẹni mọ́ opportunity jurúgbà táwa tẹ̀ ń ja ìjàngbara.
Ẹ ti ń sọ bẹ́ẹ̀ láti ó ti lé ní èyí ẹ̀tẹ̀ ti wà rìn wa. Yóò tún iná òun náà lọ fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ̀yin youth, ẹ lọ máa register. Ẹ̀yin youth, iṣẹ́ ti wà ńlẹ̀ fún yín. Ẹ̀yin youth, ẹ̀yin youth, ẹ tiẹ̀ ti lọ sórí website láti lọ sign. Ṣé ti ríṣẹ́? Ṣé ti ń ṣiṣẹ́? Ṣé ti ń gbowó bọ̀kùnù bọ̀kùnù? Tó rán níṣẹ́ wà ńlẹ̀ ni, tàbó dìgbà tán bá kó yín débẹ̀ ní 2000 and bóyá year 30 whatever tán fẹ́ tó fẹ́.
Àǹfààní àti fàájì táwọn tó wà bẹ́ẹ̀ sì ń jẹ yìí. Sójà làwa fèsì ilé o, dialect wa ni mò ń pè nídìílé o. So àwọn èèyàn tí ń dìde ní state káàkiri, ẹ túnbọ̀ dìde sí i, nítorí ẹ̀yin lẹ máa dúró as delegate o fún state yẹn. Tí wọ́n bá dẹ̀ tún pín, ẹ̀yin náà lẹ máa jẹ́ base ibẹ̀, founding member lẹ máa jẹ́. Èèyàn kan ò ní wá fọwọ́ lálẹ̀ fún yín bẹ̀, èèyàn kan ò ní kó iyán yín kéré, àbúrò náà ṣe máa ń sọ Yorùbá níbẹ̀ láíláí. Wọ́n máa wá bá yín ni. Kò kí ń ṣe pé bóyá èèyàn kan máa dé, ó máa júwe ọ̀nà fún yẹn. Lẹ máa júwe ọ̀nà fún wọn o, ẹ̀yin lẹ máa sọ ibi tó ní kálukú máa wà fún wọn. So advantage ẹ̀ nìyẹn, torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpìlẹ̀ ibẹ̀, ẹ̀yin tọ́lọ̀ ń pè tí ẹ dẹ̀ jíṣẹ́ ibẹ̀, so dandan kẹlẹ́nu ń bẹ̀, anybody olùkọ́ yan yín kéré ń bẹ̀. So ẹni tó bá mọ̀ yìí pé Ọlọ́run fi sí òun lọ́kàn, ẹ jọ̀ọ́, state by state, ẹ jẹ́ ká lọ join. Tá a bá dẹ̀ dé ibi tí wọ́n ti ń ṣe ìpàdé yẹn, ẹ jọ̀ọ́, ẹ torí nǹkan kan join ẹ̀, nítorí ọ̀rọ̀ òfin ìlú ni o.
Ìyá Jàgbà, ṣẹ́gbọ́n nǹkan tí Ìyá Jàgbà sọ? Wọ́n ti ń pín state by state, wọ́n ti ń pín látọjọ́ yìí náà, orí ẹ̀ náà ṣe wà. Àárín nǹkan kan. Ẹ lọ sí ọ̀dọ̀ Sanwó-Olú, ẹ lọ sí ọ̀dọ̀ government office, ẹ lọ ṣe kinní kan. Social jàgbà yìí náà ni kán kúrúbìtì kán kúrúbìtì kan wá sórí social media, nǹkan tán bá ṣe nínú yàrá wọn òun ni.
Ìgbòho, a rí Ìgbòho ńlẹ̀ báyìí ni, a rí báyìí, face me and face you, tí gbogbo ayé ń gbé ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì já, tẹ́ ẹ̀ tí ì la ojú, ẹ̀yin tẹ́ ti lajú, mo kí yín kú oríire. Ẹ̀yin tẹ́ ṣì wà ń bẹ̀, tẹ́ ṣì wà lábẹ́ ìyá jàgbà, Ọlọ́run á kó yín yọ o. Ẹ mórí délé o. The same story là ń gbọ́ lójoojúmọ́ o. The same story yìí náà ni o.
Sójà gangan nígbà yẹn, sójà wọ́n dẹ̀ burú gidi, àwọn sójà tó burú tó ọ̀ràn anybody. Àwọn kan náà wà fún ààbò, but àwọn tó bá wà fún òfin òyìn náà ní kẹ́ ẹ concentrate lórí ẹjọ́ torí Ọlọ́run. Àwọn tó bá wà, Ọlọ́run fi ṣe ẹ̀rí ni. But àwọn èyí tó wà ní Nàìjíríà tẹ́ pé gbogbo ìgbà kan tá tí Yorùbá bá ti sọ ni wọ́n fẹ́ ṣe. Anyway náà, kò sí problem. Tọ́lọ́run bá ti ṣe wá lólórí, bó ṣe wà náà nìyẹn. Ó ti ṣe wá láṣíwájú olórí. Tẹ́ bá rí blueprint tourism, ah, mi tiẹ̀ fẹ́ mọ̀ èyí tí mo tiẹ̀ fẹ́, èmi gan yẹjú sẹ́. Tẹ́ bá rí agriculture, even though real estate ní area mi o àti business, ṣùgbọ́n ah, Ọlọ́run o, àgbẹ̀ yẹn a máa dá sí, a máa dá sí àgbẹ̀ gidi gan-an, a máa dá sí àgbẹ̀. Even though immediate sister mi, àgbẹ̀ gan ni, is an accountant.
Àwọn family ẹ̀ ló máa kó sínú gbogbo ẹ̀ tán.
Ó ń ṣe oko gan.
Immediate sister mi.
Ó ṣe oko. The last few kìíní, àwọn Fúlàní náà ba oko. Ìgbà tó pé tó sọ fún tó pariwo, mo ní, "À, kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Àmú ní ìwọ náà ti ní account ọmọ Nàìjíríà nìyẹn o." Ó ti dọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn o. Tó bá ní òkè ọmọ Yorùbá, ẹ bọ́ síwájú, tí àwọn Fúlàní wá ṣe nǹkan lórí oko wọn, ìwọ náà wàá sọ̀rọ̀ nìyẹn o pé wọ́n wá yọnu lórí oko ẹ̀. Mo ní má bínú, Ọlọ́run ti ṣe yanu, a máa tó bọ́ sórílẹ̀-èdè ìjọba orílẹ̀-èdè tiwa, ìjọba tó wà ń bẹ̀ ń sìn ni. So wọ́n tiẹ̀ ní pé kán lọ round up, kán tó débẹ̀ wọ́n ti sá lọ. Mo ní fi wọ́n sílẹ̀, Ọlọ́run á ṣe ìyanu. So gbogbo experience nìyẹn. Mo ní bóyá èmi náà máa join ní iṣẹ́ àgbẹ̀ ní blueprint tí mò ń wò yìí. Èmi náà á fẹ́ ṣe àgbẹ̀ ní blueprint yìí o, ó ga jù. Ọlọ́run ti ṣe ìyanu fún wa. So a dẹ̀ ń láti sá eré ni ká lè tètè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe, torí kò sí nǹkan kan lẹ̀ o, kó yé wa dáadáa o. So kó má di pé àwọn kan máa ní, "Ìgbà tá, kí ló ṣẹlẹ̀? Kò sí kinní kan." Kò sí. Ká má tanra wa, it's pure ground zero. Kò sí nǹkan kan nílẹ̀, mo lè sọ yẹn fún yín. Nothing on the ground. A ṣẹ̀ máa ṣe ni. So that's why pé a lè waste mind wa láti máa gbọ́gbọ́kúgbà àbí sọ̀sọ̀kúsọ àráyè yẹn. Nǹkan tá a fẹ́ ṣe pọ̀, but tí gbogbo wa bá ti determine, tọkàn wa ti wà ń bẹ̀ kó yá, kájọ gbéra gbé dìde. Àwọn èèyàn máa máa béèrè nígbà ìgbà olẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ìlú yìí gan-an. Ẹ sọ pé ẹ ti lọ́dún 10 nínú oṣù la ṣe wà náà, àìpọ́dún pàápàá, àìtí ìpọ́dún kan lẹ ti lọ tó báyìí, because gbogbo wa dìde, gbogbo wa dìde láti ṣe dáadáa, láti ṣe dáadáa, láti ṣe dáadáa, tí gbogbo wa dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ráǹfààní ẹ̀. Gbogbo wa dìde. Gbogbo àwọn nǹkan tá à ń sọ, blueprint gbogbo ẹ̀, àwa náà la ṣáà máa lò ó. Ṣebí tá a bá ń lò ó la máa ráǹfààní ẹ̀. Tá a bá ń lò ó ní gbogbo ibi tí ó gbá wà káàkiri irú Amẹ́ríkà tá a wà ń sìn, ṣèbí gbà táwọn lo blueprint.
Ah, Dúpẹ́ Igwe Movies. Dúpẹ́ Igwe Movies.
Jọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde o. Nísìn nígbà yẹn, sójà máa ní pé Yorùbá ti bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Mi ò kí ń lè sọ̀rọ̀ púpọ̀. Ìgbà míì tá a bá wò ó pé àwọn ọmọ Yorùbá ò fowó sí i, mo ní no problem, ẹ̀ ń fowó sí i, but it's like ipe.
Àwọn ọmọ Yorùbá ò fowó sí, báwo lẹ́yìn fẹ́ fowó sí? Ṣèbí wọ́n ló ní kó má fowó sí kan pé ò ní ìdí ọ̀hún ní ìdí owó ń bẹ̀. Báwo lẹ́yìn fẹ́ fowó sọ́dọ̀ tiwọ́ náà? Ẹ jẹ́ kí gbogbo wa ká fò dọ́wọ́.
Orúkọ ẹ ò ní parẹ́.
Ẹ̀ ń dá owó fún A máa tó rí.
Nǹkan tó wá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, orúkọ ẹ ò ní parẹ́.
A máa tó rí kí gbogbo wa fojú
Ìwé tó kọ sílẹ̀ kò ní parẹ́ láéláé.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Mo fẹ́ rátẹ́wọ́ yín lórí screen.
Ẹ ṣe. So uniform ọmọ Yorùbá, a máa tó fojú rí láìpẹ́. Ó wà nínú àwọn nǹkan tí à ń ṣe ọ̀rọ̀ lé lórí, à ń rìnrìn àjò kan lé lórí, but lágbára Ọlọ́run, in the next few days kò lọ́kàn gbogbo ìlú tá a wà lénìí yìí, àwọn ọ̀dọ́ ọbẹ̀ mà ló gbà á, àwọn ọ̀dọ́ mà ló dìde jù, àwọn mà ló gbà
Ẹ̀yin ọ̀dọ́ ní kẹ́ dìde o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà wa ń gbà, Ọlọ́run ṣe ìyanu fún wa. Gbogbo nǹkan tọ́lọ́run ní ká ṣe, ṣe rí i pé àdúrà wa ń gbà. Gbogbo ètò à ń ṣe, gbogbo bá a ṣe ń ṣe, ètò Ọlọ́run rán mi, mo kúkú ń sọ pé Ọlọ́run ló ní iṣẹ́, òun ló ń jẹ.
Ọlọ́run yìí náà ni, Ọlọ́run yìí náà ni, Ọlọ́run yìí náà ni.
Wọ́n máa fún wọn ní any change, wọ́n á máa fún wọn láwọn nǹkan tí ò dáa, wọ́n á máa rán wọn ṣẹ́ níṣẹ́ burúkú, wọ́n á jẹ́ kán fi pé is a way of life. Ẹ́n? Ní nǹkan tí ọmọ wọn ẹ̀ lè bá àwọn ọmọ tí wọ́n ń bẹ̀. Nǹkan tèmi ń pè ní ìdílé o, dialect wa ni mò ń pè ní ìdílé o. So àwọn èèyàn tí ń dìde ní state káàkiri, ẹ túnbọ̀ àti àwọn tí Italy, Ọlọ́run fi ṣe ẹ̀rí ni, but àwọn
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.